Òun sì ní ń bẹ lónìí tó ní ká máa bẹ, yóò máa bẹ. À ń bẹ, à ń rọ̀ kí ó ṣe ọ̀pọ̀lọpọ̀ ọlá àti ọlá àti ìgẹ̀ fún aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad àti gbogbo àwọn ará ilé rẹ̀ àti gbogbo mùsùlùmí títí di ọjọ́ gbẹ̀ndà alùkìyámà. Èyí tí a ó fi sọ̀rọ̀ ní òní, òun náà ni ipa ìgbò táàdì lọ́la, ìgbò tí ń bọ̀ lọ́la, ìgbò tí a yàn olórí, òun náà sì ni ìgbò tó lágbára jù ní gbogbo ìgbò táàdì. Ẹ̀yin mùsùlùmí, ẹ jẹ́ ká lọ rí mọ̀ dájú ìpè ní democracy tí a ń lò lónìí kìí ṣe ìlànà Islam pàápàá pàá, kò jọra wọn. Torí ìjọba democracy ò là ń pè ní ìjọba tiwantiwa. Ìjọba tiwantiwa òun náà sì ní ìjọba tí àwọn èèyàn fúnra ara wọn tí wọ́n lọ rẹ̀ yan àwọn èèyàn tó wù wọ́n, torí káwọn èèyàn kí wọ́n bá wá ṣètò ìdarí ètò wọn. Nínú Islam, Ọlọ́run ọba nìkan olólétò lọ, ó ní olùdarí. Inil hukumu illa lillah, òun ló láṣẹ lọ́wọ́, òun ni ó pàṣẹ. Kìí ṣe káwọn kan ó jókòó kí wọ́n máa sọ pé ní ntaàṣe ntaàṣe ní rárá. Ntọ́lọ́mbá ní á ṣe ńlá ṣe, ntọ́ bá ní á má ṣe ká má ṣe. Ìní ṣẹ̀ríà. Ṣẹ̀ríà sí àti lò ní Nàìjíríà, pàápàá jùlọ ní ọ̀pọ̀lọpọ̀ ibi tá ń pè ní Nàìjíríà lónìí àtàwọn ìlú tó rọ̀ kiri ká wa bíi Niger, Cameroon, Chad. Lásìkò tí Usman bin Fodio tọ́lọ̀ ń fún ṣe ìjọba rẹ̀, ó sì lò 100 ọdún. Ìjọba Usman bin Fodio, ìjọba Usmaniya, ìjọba Sharia, ó wáyé ní ọdún 1900 àtọgọ́rùn mẹ́jọ àtẹ́rin, 1804. Wọ́n sì lọ́jọba náà títí di 1904 tàbí 3, 100 ọdún tàbí 190 ọdún ló ìṣèjọba rẹ̀. Àwọn ìbò wá wá, wọ́n lo àwọn nǹkan àjà tó léwu, wọ́n pa ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí tó imá Sókótó tá a ti ní ìdarí ètò, wọ́n pa àìmọye olórí mùsùlùmí ìgbà náà tá ń pè ní Atahir ẹlẹ́ẹ̀kejì Burma nílẹ̀ Gọ̀m̀bẹ̀ lónìí, níbẹ̀ ní sàárè rẹ̀ wà. Wọ́n pa mùsùlùmí débẹ̀. Àwọn ń lo ètò wọn, ètò kẹfìrí, ètò àwọn èbó, tí tó wá di ètò democracy tá ń lò lónìí. Ẹjá sí pẹ̀lẹ́, ẹjá sí pẹ̀lẹ́, torí Ọlọ́run ọba kò yọ̀ǹda fún mùsùlùmí kó tẹ̀lé ìlànà tí kìí ṣe ìlànà Al-Qur'an àti súnà òjísọ́lá Muhammad sallallahu. Ìlọ́lọ́run fi sọ pé ní fala wa rabbika la yu'minun hatta yuhakkimuka fima shajara bainahum thumma la yajidu fi anfusihim harajan mimma qadayta wa yusallimu taslima. Ọlọ́run ni mo búra, èmi Ọlọ́run ti búra. Wọn kìí ṣe mùsùlùmí, wọn ò nígbàgbọ́ àyàfi tí wọ́n bá sọ̀jọba wọn di ìjọba òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi wasallam. Torí náà ńkọ́, ó yẹ ká mọ̀ léyìí dáadáa, ká mọ̀ léyìí, ká gbọ́, ká mọ̀, ká gbọ́ yìí dáadáa. Ṣé wá rí democracy tòní, a gbọ́dọ̀ kópa nínú rẹ̀, a gbọ́dọ̀ jáde káwọn náà yẹn tó bá wù wá, torí tá a bá ṣe bẹ́ẹ̀ yóò burú jù ní tí àwa nù rẹ̀ lọ. Ìlò ìfà nínú Islam tí nǹkan méjì tó burú tó já ìdá tó di túláàsì kọ́sì kan nínú wọn, ó mú èyí tí aburú rẹ̀ kéré sí èyí tí aburú rẹ̀ tóbi. Eléyìí ló fà á tó ìjẹ́ túláàsì ká jáde lọ́kùnrin lóbìnrin láti lọ rẹ̀ dìbò fẹ́ni tó bá tọ́ tó sì yẹ. Torí pẹ̀lú bẹ́ẹ̀ láàfi dín wàhálà tá a kó sí nínú, láàfi dínkù. Àwọn rọ mùsùlùmí, ẹ má ṣe jàgídíjàgan, ẹ má jà, ẹ má búyàn, Kódà ẹ má yín musa nìkankan, ẹ lọ rí dìbò fẹ́ni tó bá tọ́ àtọ́ni tó yẹ, ká sì tẹ̀lé gbogbo ìlànà táwọn tí wọ́n ń darí ètò ìbò tí wọ́n là kalẹ̀, kí wọ́n má tọ́ka sí mùsùlùmí pé ní jàgídíjàgan ni. Rárá o, àwa lẹ́sìn, à lẹ́sìn. Àwọn tí wọ́n bá lẹ́sìn, àwọn náà ń ṣe jàgídíjàgan. Àwa tá a lẹ́sìn, tá a máa ń tá ń pè lẹ́sìn, àìṣe jàgídíjàgan, a sì lódodo, a sì lọ́rọ̀, a sì bẹ̀rù. Ó yẹ ká máa léyìn dáadáa. Èyí tá a sọ kàn ní pé ní ẹja múra wa lọ́mọ ìyá. Ẹ má sọ pé ní lágbájá ó dìbò fún lágbájá, lágbájá dìbò, káwá máa jà. Ẹ má jà síbẹ̀. Ọmọ ìyá la jẹ́. À ń sì ń bẹ Ọlọ́run ọba tí ọlá rẹ̀ ga kó fọkàn wa balẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà àti gbogbo orílẹ̀-èdè mùsùlùmí lágbàáyé. Àmín. We give thanks.